Ti wá tọ́ báyìí, Alhaji Hamzat Oríyọmí sọ ti tọ́ báyìí, ṣe ti rí báyìí? Dátì ẹ̀ mọ̀ náà ń sọ 2026 yìí, no fake love. Dátì ẹ̀ mọ̀ náà ń sọ. Funny Thinker ò yẹ kí n ṣọ̀tá yín, torí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti fojú hàn pé òun ò gbà ti yín, ló ti fojú hàn pé àníṣe mo fẹ́ tú ẹ kí mo fẹ́ lé ẹ bọ́ọ̀lẹ̀ kí n jókòó síbi tó o jókòó sí ni. Kò wá yé ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ni. Èmi á máa wò yín lórí Facebook nígbà yẹn. Tẹ́ bá tẹ́ àwọn bí ọmọ kan pé ọmọ kiri lọ táìmù táwọn bá wà ní school, tẹ́ máa ṣe fídíò, tẹ́ máa lọ lé àwọn ọmọ yẹn, bí ẹnìkan ní ọmọ ẹ̀ nínàkúnà, tẹ́ máa lọ bẹ̀ ẹ̀ mọ́tẹ́lá rí àwọn ọmọ kan yẹn àtàwọn onímọ́tò ń gbà kan náà, gbogbo ẹ̀ pátá làwa ìwò, torí mo ti ń ṣe Facebook gbà yẹn kó tó di pé EndSARS gbé Facebook mi lọlẹ̀. Èmi máa ń tákù àwọn bí ẹjọba ṣe kíní kan ni o máa tákù wọn ni tó bá rántí Princess Olúwaṣeun Adébùkọ́lá. Ibẹ̀ kọ́ ni mo máa ń lọ lẹ́nìí. Ọlọ́wọ́ bàjẹ́bá tí máa ń gbé èèyàn ga, kò tí ì sí sọ̀rọ̀sọ̀rọ̀ kankan àbẹ́yàn kankan tó jẹ́ pé mo ó ó ó ó mo Ọlọ́run ẹ̀wẹ̀. Ẹ jẹ́ ká pè yẹn sí lẹ́gbẹ̀ẹ́ kan. Ibi tí mò ń lọ ni pé tí kinní kan bá ṣe kinní kan sẹ́ẹ̀, ah, ẹnu Funny Thinker kan ló yẹ ká ti gbọ́. Ó sọ pé ẹgbẹ́ PDP ló wà, accepted pé ẹgbẹ́ PDP ló wà. Funny Thinker, gbogbo tó o délé ní pẹ̀lú 11,300 kìíní kan tó o ní lórí YouTube, pẹ̀lú àwọn tó ní lórí TikTok, anywhere tó ti ń sọ̀rọ̀ láyé yìí, nítorí àwọn èèyàn mẹ́ta ni. Ẹni àkọ́kọ́, àǹtí Àbíbá pẹ̀lú àwọn group ẹ̀ yẹn, they were the one that brought it to the limelight. Àwọn tó yẹ ká rí ẹ pé èèyàn kan wà tó dé Funny Thinker tó ń sọ̀rọ̀. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì, olùkọ́ Alhaji Hamzat Oríyọmí. Ẹlẹ́ẹ̀kẹta, bàbá Aládòní, bàbá Aládòní. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni tó bá ṣe nǹkan tó bá dùn ẹ̀ wá pé wọ́n sí kọ̀nà ni wọ́n ń ṣe tó gbọ́dọ̀ bọ́ta sọ̀rọ̀ wẹ́ níyà o. Tó bá sọ̀rọ̀ mọ̀ ìpè ẹgbẹ́ Accord ò lọ́bì kankan, ó yẹ kó o pè pẹ̀lú ẹgbẹ́ Accord kò sí pé àkọ́ pàtì ṣé òun bá wọn jà political fight ni. In fact, if ẹgbẹ́ Accord tó o bá like ẹgbẹ́ Accord, ẹ má bínú pé mò ń sọ, mo rárá mo pariwo sọ̀rọ̀. I am pain, like, I don't understand why a grown-up man tó ní pé kò sí kan tó o lè ṣe láti fi jẹ́ èèyàn, kò sí kò fẹ́ mọ bẹ́ẹ̀yàn náà ṣe lè ṣe oore fóun tó ọmọ burúkú yìí àwọ̀ ojú ẹ̀ tó kó fẹ́ jẹ́ èèyàn. Funny Thinker, what is wrong with you? Sọ̀rọ̀sọ̀rọ̀ yìí ṣe báyìí kó lè bá àrọ́nà lọ. Gbogbo àwọn tó wà lókè wàá fẹ́ tẹ́rí wọn bá kó lè bá débì kankan. Orí ètò yìí ni mo wà tẹ́nìkan ti gbé program kan wá fún mi. Ó sọ fún mi wípé ìgbà tó ń lọ sọ́dọ̀ Alhaji Hamzat, ẹ̀ bá ti ń sọ̀rọ̀ kan, tẹ̀ ti ń sọ̀rọ̀ táyé ti ń gbọ́ báyìí, ẹ̀ pàṣẹ tì ká ní pé ó rà owó tó rí yẹn ó fi rọ̀ kadà, ó wàá ná bí bus stop tó ń ná yẹn mọ́, ó lọ ná bus stop bòmí tówó ti máa gbowó sọ́wọ́ àbókù òǹbàdàn wá sẹ́kọ̀ọ́ wá máa ṣọ̀kadà rẹ, bóyá orí rẹ̀ ò bá pẹ́ díẹ̀, because I don't think you are normal. Wọ́n á fi fídíò ń fọ̀rọ̀ tọrọ sùn fọ̀rọ̀ bọ̀rọ̀ jẹ́. Funny Thinker, mo mọ̀ pé ogúdò mọ̀rọ̀ sọ o, ogúdò mọ̀rọ̀ sọ dáadáa. Fi mí wé ní tó fẹ́ fi mí wé, sọ̀rọ̀ sí mi kí n bùlà. Mo dákẹ́, mo wó ẹran nítorí pé àwọn ọmọ yìí bóyá ṣe fún wọn náà nìyẹn tọ́lá fi bí sólóore ní ẹ́. Àwọn kan sì tún gbà ẹ́ mọ́ra báyìí, wọ́n rò pé èèyàn gidi ní ẹ́. Àwọn kan tó ń gbà ẹ́ mọ́ra, wọ́n rò pé èèyàn gidi ní ẹ́. Funny Thinker, inú àwọn kan bọ́ sábẹ́ comment section, inú wọn dùn, wọ́n gbàgbé wípé tàṣọ tá a fi nìyàn lé ilé wọn ò fi sájà mọ́ o, torí gbogbo àwọn ìyàwó kéékèèké ti mọ̀ pé tó bá ti délé báyìí, àjà ni wọ́n kọ́kọ́ ń gùn lọ́wọ́ pàṣán yẹn ń bẹ̀. Ọkọ mú un sọ́wọ́ ni, bẹ́ẹ̀ ni wọ́n mú ọwọ́ báyìí, wọ́n á fi bọ́nú ṣòkòtò wọn báyìí. Ó ń bẹ lọ́wọ́ fún ìyàwó. Ìwọ tí èèyàn support ẹ láì mẹyẹ tó suwẹ́ towótowó tọ̀rọ̀tọ̀rọ̀, ìwọ ló bọ́ta ilẹ̀ tí wọ́n fún ẹ. Ó ti lójú kòkòrò jù, ó ti ní ojú kòkòrò jù. Wọ́n bí ní kí wọ́n bí a ní ẹ́, ó ti lójú kòkòrò jù.
Àwọn ọba aládùn tó bá lẹ́nu content gan, àwọn ò ṣe báyìí. Tẹ́ bá ṣe báyìí ni kò ní débi tó dé yẹn. Bàbá Aládò ń grow sí ni. Àti Facebook tí mo bàbá Aládò content mi ò papọ̀. Kódà ẹ mo ti write bàbá Aládò rí nígbà tí ní orí TikTok yà, mo ti write ẹ̀ rí with my old account. Ìgbà tí James kọ́kọ́ fún ẹ, a fool at 40 is a fool forever. Mi ò ní kó má sọ opinion nǹkan tó wà lọ́kàn ẹ nípa ẹgbẹ́ òṣèlú kankan, àmọ́ kó wá máa sọ wípé nítorí nǹkan tó fẹ́ jẹ, kó wá máa pe ẹgbẹ́ òṣèlú ẹni tó ti ràn ẹ́ lọ́wọ́ rí. No, ó lè sórí, ó lè fẹ́ sọ̀rọ̀ nípa ẹgbẹ́ Accord, gbàgbọ́ Accord ò níbi kankan tó ń lọ bọ̀. Accord ló máa pè kí sí Accord Party bí ohun olóṣèlú tẹ́ ṣe máa fi ń búra yín. Kí ló tó pe PDP lọ?